Ẹ̀yin ọmọ kéékèèké àáfàá yẹn tí orí yín ò kí máa ń pé, tó jẹ́ wípé kò sí ẹni tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ sí. Mò ń lọ, mò ń bọ̀, mò ń bọ̀ wá dé wá bá ẹ ni. Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, sáwọn èèyàn ti rí fọ́tò ẹ̀. Mò ń lọ, mò ń bọ̀, mò ń bọ̀ wá dé wá bá ẹ ni. Mo ti ń lọ síbi iṣẹ́. Tí n bá dé wá bá ẹ, Mohammed abẹ́ ẹ ké. Mohammed ó máa bẹ́ ẹ sunkún. Tí n bá dé wá bẹ́ ẹ, sàárè Mohammed ó máa mì ní Mẹ́kà. Lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ yìí, máa gbéná wojú anybody. Ọmọ òṣì yìí, olórí burúkú tó kó irun òbò ìyá ẹ̀ sẹ́nu. Ẹ ti rójú ẹ̀? Ṣé ẹ ti rí ojú ẹ̀? Ọmọ tó kó irun òbò tó wà lóbò ìyá ẹ̀ ló kó sẹ́nu. Irun tó yẹ kí bàbá ẹ̀ máa fi ṣeré ní òbò ìyá ẹ̀, òun ló kó sẹ́nu. Èmi ló ń bú lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ mọ́ mi lọ́wọ́ lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ yìí ló máa pa ẹ́. Mò ń lọ, mò ń bọ̀, tí mo bá dé wá bá ẹ, yẹ abẹ́ ẹ̀ sunkún. Ìyá tó bí ẹ, Mohammed wo sàárẹ̀ máa mì, ó máa mì ní Mẹ́kà. Ó ní àṣẹ ọmọ Ìlọrin tí ẹ ní. Ṣé mi jọ ọmọ Ìlọrin? Ògún fẹ́ pàyà ẹ ni. Ṣé èmi jọ ọmọ Ìlọrin lójú ẹ? Ọmọ Òkè Ọdẹ lèmi, èmi ò kì í ṣe ọmọ Ìlọrin. Lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ ló ń bú mi sí. Ìyá ẹ̀ máa bẹ́ẹ̀ ké o. Ògún gbọ́ o. Ìyá ẹ̀, ìyá tó bí ẹ, ó máa tí mo bá fi tí mo lọ síbi iṣẹ́ tí mo dé, gbàdúrà kọ́tà mi má dé báyọ̀ tún ní kí n má dé bí tí wọ́n á ní dé báyẹ̀. Imú ẹ̀ tó dàbí imú màálùú yẹn, mi ò bẹ́ẹ̀ àwọn èèyàn ṣẹ́rí píkṣọ̀ ẹ̀ ṣá, ṣẹ́rí píkṣọ̀ ọmọ àlè, ọmọ àlè. Gbogbo ohun tó yẹ kí bàbá ẹ̀ máa fi ṣeré ní òbò ìyá ẹ̀, òun ló kó sí ẹnu. Tó bá ti wá kọ́ yín ní álìfù bá ta sa, kò sẹ́ni tẹ́ ẹ̀ lè bú. Èmi ló ń bú, kò ní dá fún ìyá tó bí ẹ. Ìyá tó fẹ́ fi mí kọ́ followers, mi ní o bá ní followers, ṣùgbọ́n máa gbé ìyá ẹ̀ ṣépè. Ẹ sọ pé lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ, àsọmọ Ìlọrin tí ò ní ọ́, olórí burúkú nìyá ẹ̀ ni. Ṣé èmi jọ ọmọ Ìlọrin lójú ẹ̀? Òkè Ọdẹ jọ Ìlọrin. Ṣé Òkè Ọdẹ àti Ìlọrin sójọra wọn? Ọmọ Òkè Ọdẹ lèmi, Òkè Ọdẹ délé mọ́kùnrin mi lójú. Àwa lọmọ asáfúnjà mọ́ bẹ̀rù ogun. Ọmọ asáfúnjà mọ́ bẹ̀rù ogun. Ó ti dógun, ó ti di wọ́wọ́wọ́, ó ti di wọ́wọ́wọ́. Lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ, kò ní dáa fún Abdulrasaq Abdulrahman ní gọ́vnà Kwara State, kò ní dáa fún un. Lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ yìí, ó ti dógùn, ó ti dógún, ẹ̀ tí mọ̀ ni, ó ti di wọ́wọ́wọ́. Mo ń sọ̀rọ̀ pé àwọn Fúlàní Màyẹ́tì wọ́n pa èèyàn ní Òkè Ọdẹ. Olórí burúkú Abdulrahman ẹni àánú, ó kó èké fáwọn Màyẹ́tì àlọ́dún kó máa lọ sọ wọn ní Òkè Ọdẹ. Sókè Ọdẹ jọ lọrin sáwà ya wèrè bíi tí ní lókè Ọdẹ ni. Àwọn bàbá tí ní Ìlọrin ló máa ń lọ káwọ́ sẹ́yìn lọ sílé ìyá Ọlọ́ṣun. Àwọn bàbá yín, àwọn ìyá yín lọ́ráyà tí wọ́n lọ sí court pẹ̀lú ta lọ́lọ́run, pẹ̀lú Ọlọ́ṣun, oníṣàngó, oníkíní kan. Lókè Ọdẹ àwọn òráyè yẹn. Àwọn àáfàá wa lókè Ọdẹ, àwọn àáfàá alálùbáríkà ni wọ́n, àwọn àáfàá gidi, àwọn àáfàá tí wọ́n ń ṣiṣẹ́, àwọn àáfàá tí wọ́n tọ́lọ́sùn wà lẹ́gbẹ̀ẹ́ lé wọn, tólógùn wà ń bẹ̀, tóníṣàngó wà ń bẹ̀, tí Kírísítẹ́nì wà ń bẹ̀, àwọn àáfàá tó ní làákàyè, àwọn àáfàá tó ń ṣe dáadáa nínú ayé làwọn àáfàá tó wà lókè Ọdẹ. Kò ń ṣe àwọn àáfàá kan máa kọ́wọ́ sẹ́yìn, ẹ̀yin lẹ́ ń bá Ọ̀ṣun níbi ibí yìí, ẹ má bá. Tí bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ yẹ àgbẹ̀. Tí bá mú ẹ sí ọwọ́, ẹ̀jẹ̀ ìyá ẹ ó máa gbẹ. Àṣàparí ni ẹ. Àwọn tó mú ẹ sọ páparí ni ẹ. Wọ́n tó lè ṣe máa ń dé fìlà wọ́n lórí ẹ̀ pàbí fùrọ̀ ọ̀bọ ni. Olórí ibú ọmọ ọmọ òfò, olórí babẹ́ jẹ́, ó ti fi orí ya òbò yá.
Gbogbo ohun tó yẹ kí bàbá ẹ̀ máa fi ṣeré lábẹ́ ìyá ẹ̀, o kó sírùngbọ̀n, o kó sírùngbọ̀n. Mi ò tí ì dé fún ẹ o. Ah, mò ń bọ̀. Ẹ dábàá máa lo fídíò yìí, ẹ lò ó. Fọ́tò ẹ̀ ní kí túnṣe fọ́tò ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹlẹ́nu nínípọn. Fọ́tò ẹ̀, fọ́tò ọmọ olórí burúkú yẹn ni. Ó ní fọ́tò olòṣì. Ẹ wo orun, ẹ wo orun òbò yẹ tó kó sí jàgbọ̀n. Gbogbo orun òbò yẹ ló kó sí jàgbọ̀n. Olórí ibú, ọmọ òfò. Lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ, ayé yìí máa bàjẹ́ níṣẹ́. Wo a máa fọ́ anything for able. Kò ní da fún Abdulramonu Abdulrasaki Abdulramonu, ẹni àná máa nù dànù níṣẹ́. Alábùdùramonu, governor Kwara State, ló máa nù níṣẹ́. Aláfẹ́ gómìnà state, olórí burúkú, ọ̀tẹ́ pé ìyá tó bí ẹ náà ò ní làákàyè. O mọ different tí àtọ̀ tó wà láàrin Òkè Ọdẹ àti Ìlọrin. How many local government tó wà ní Kwara State? Mélòó ní Ìlọrin gbé? Mélòó ní gómìnà gbé? Wáyé tí àwa tá pé we are one at times three Ìlọrin, a ṣe máa wà lábẹ́ Ìlọrin tí Abdulramonu tó ẹni àánú, ó gba ìbọn lọ́wọ́ àwọn ọmọ ìlú, ó wá kó èké láwọn màyétàlá lọ́wọ́. Wọ́n wá wọ̀ lọ́wọ́ àwọn apàwọ̀ Òkè Ọdẹ. Ẹni àfa tó bá gbẹnu sí, tó bá ganu sí, Muhammed abẹ́ ké ní Mẹ́kà, àjẹ ògùn gbọ́ aláwàláì, orí mi ń gbóná. Wo Muhammed abẹ́ sunkún láti Mẹ́kà, sàrí àmà mi báyìí ni. Olórí burúkú ni ìyá ẹ̀ ni, ọmọ òfò. Ó dùn pé fóònù tí mò ń lò yìí, wọ́n jẹ́ fóònù tí mo fi lè rí píkṣọ ẹ̀. Mo ń wò bóyá mo lè, bóyá tí mo lè rí píkṣọ ẹ̀ gbé sí. Pé fóònù tí mo fi lè rí píkṣọ ẹ̀ gbé sí, mo fẹ́ gbé píkṣọ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ mi, káwọn èèyàn máa wò ẹ́, kọ́ máa wò yálà ìyá ẹ̀, wọ́n rí mọ́ pọ̀pọ̀ bala bàbá ẹ̀, kọ́ máa wò ẹ́. Ó dùn pé fóònù tí mò ń lò yìí, mi ò lo fóònù tí mo fi lè rí píkṣọ ẹ̀ gbé sí. Ìyálà ìyá ẹ̀ kò ní dáa fún Yunus Abdullahi, kò ní dáa fún ìyá ẹ̀. Èpè rẹ̀ pọ̀. Abiyamọ ni ọ́, abiyamọ ni mí. Àwọn tí wọ́n pa yẹn ní Òkè Ọdẹ, èèyàn kọ́ ló bí wọn. You put anything, I give you èpè. Màá ṣá ẹ ní èpè. You put anything, màá mú ẹ ní èpè. Gbàgbé pa abiyamọ. Obìnrin tí wọ́n gbé wọgbó, ó ẹ̀ṣẹ̀ bímọ ni o. Ẹ̀ẹ̀mejì ni wọ́n ṣe operation fún woman yẹn. Ẹ̀ẹ̀mejì ni wọ́n ṣe operation fún ọmọ ẹyọ kan tó bí nísìn. Wọ́n ti gbé òun àti ọmọ yẹn wọnú gbó. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣe operation tí ò tí ì pósù kan, operation inú igbó tó wà yẹn, ṣé operation yẹn ṣó máa gbẹ? Ṣé ó máa lè wẹ operation yẹn nínú igbó tó wà yẹn? Ṣó máa lè lògùn nínú igbó tó wà yẹn? Yóò yìnbọn àbí kí wọ́n pe woman yẹn, ṣó máa lè lògùn? So abiyamọ kọ́ nìyẹn? Ṣé abiyamọ kọ́ nìwọ? Àwọn tí mò ń sọ, ìṣẹ́bí mi wà láàrin wọn. Ẹ tó bá flag show yìí, ẹ tó bá flag show yìí, gbogbo tó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ lókè ọ̀dẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ tó bá flag show yìí, ilé ẹ̀ ló ti máa dáhùn. Mi ní kó má gbowó lọ́wọ́ Abdulramonu o, kò flag show yìí o. Mi ní kó má gbowó lọ́wọ́ Abdulramonu, flag show. Ẹ tó bá wà lórí show, ẹ bá mi tẹ́tọ́ pẹ̀, ẹ bá mi kọ comment, ẹ bá mi share fídíò yìí, ẹ máa kọ "Facebook, release this program, Facebook, release the program yìí, release the program yìí." Àwọn olórí burúkú, àwọn ọmọ Boko Haram, olórí ibú, ẹni òfò òní kó tó di pé máa kó lórí show. Ẹwọ ẹnu, ẹwọ ètè nínípọn, elétè jàǹbàlà, ẹwọ mú, ẹwọ mú, ẹwọ ojú, ẹwọ ojú olójú látẹlẹ, ẹwọ lójú bí ọ̀pọ̀lọ́ àtẹ̀mẹ́rẹ́, lójú bí ojú kọ̀ọ̀kan, ẹlẹ́kẹ̀ẹ́ gbádìí kan gbádìí kan, ẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ onílẹ̀ tútù, ó pò kọ́sẹ̀kẹ́, ó gbé mú òtún kalẹ̀. Gbogbo ohun òbò ìyá ẹ̀ ló kó sí ẹ̀kẹ́. Má dé tọ́ mi o, àṣàlẹ̀ mi. Mo ti máa sọ, bàbá ẹ̀ ò ní lè sọ. Tó bá sọ, àwọn àfẹ́ àpẹ ká kí ló dé? Èmi máa bú fùgàyàlà ìyá ẹ̀ ni máa bú ẹ̀fọn bàbá ẹ̀ jàbàlà jàbàlà ni máa bú. Governor olórí burúkú, ẹ̀tọ́ ẹ̀ṣẹ̀ bímọ, ó ẹ̀ṣẹ̀ bímọ ní operation ẹ̀mejì lọ́sọ̀ operation fún woman yẹn. Ọmọ ẹ̀kọ́ tó dẹ̀ bí náà nìyẹn. Wọ́n ti gbé wọgbó báyìí, wọ́n ti gbé woman yẹn wọgbó. Governor Bless you for putting release this program. Wọ́n ti gbé yẹn wọlé, wọ́n ti gbé woman yẹn wọnú igbó lọ sìn. Wọ́n ti gbé wọnú igbó lọ. God bless you. Bẹ́ẹ̀ yẹn bá mi kọ Facebook release this program. Ẹ tó bá ti kọ anything negative against nǹkan tá à ń sọ nípa pé ilẹ̀ Ìgbómìnà must be free, ẹ bá mi wọ́n lépè, ẹ gbé wọn ṣépè. Ẹ̀yin àbùdù Yunusu, àbùdù Yanusu, mi ìfẹ́ yín. Wọ́n á tún bá sùn. God bless you. Ṣé kò sure pé woman yẹn bó ṣe bímọ yẹn, wọn ò máa bá sùn lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé kò sure pé wọn máa dó woman yẹn lọ́wọ́? Ṣé wọ́n ti ní máa dó woman yẹn? We need the gómìnà state. God bless you. Ṣé wọ́n ti máa dó woman tó ń gbówó gbó yẹn? Ẹ tó ṣe operation, ó jọ Sam Larry. Sam Larry kan lélẹ̀ lẹ́yìn olówó Sam Larry lọ́wọ́ ẹ bó ṣe rí apárí ni kò dédé má. Kódà girlfriend ẹ sọ fún mi, ó ní kò dédé máa dé fìlà, ó lá parí ni. Girlfriend ẹ ló send fídíò yẹn sí mi. Ó ní kò dédé máa dé fìlà, ó lá parí, olórí ẹ̀ pa bí fùrọ̀ ọ̀bọ ni. Ó torí ẹ̀ ló ṣe ń dé fìlà. Olórí ẹ̀ báyìí hélehèle ni, hélehèle bí ẹ ń fẹ́ kọ́nà játa sẹ́fọ̀. Ó ní bẹ́ẹ̀ lórí ẹ̀ ṣe rí. Olórí burúkú, àwọn ẹni òfò. Lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ, lórí ọ̀rọ̀ Òkè Ọdẹ, Abdulramonu, àjọ máa mú nǹkan lẹ̀. Àáfà tó bá ti tẹ́ bá ti rẹ́ ní àáfà tó bá ti bọ́ọ̀tà, tó bá ti sọ̀rọ̀ against ọ̀rọ̀ tí mo sọ, most especially tó bá ti máa lo fídíò, tó tún lo fídíò mi, tó ń sọ anything negative about her, about that video, ẹ send ẹ̀ sí mi. A máa bọ́ọ̀tà, a máa gbé wọn ṣépè, a máa wèrè náà máa fi ń wo wèrè. Táyé Currency, mo like orin tó kọ, wèrè la fi ń wo wèrè, wèrè la máa fi wo wèrè. Níbi tàbádé yìí, wèrè òun la máa fi wo wèrè. Mi ní take it lightly pẹ̀lú yín, mi ní ṣeré pẹ̀lú yín. We are talking about Ìlọrin, Ìlọrin, Ìlọrin sí Òkè Ọdẹ, Òkè Ọdẹ, ìlú àwọn gbajúmọ̀, ìlú àwọn èèyàn ńlá, ìlú táwọn èèyàn táwọn kan fọkàn tẹ̀ wípé àwọn Òkè Ọdẹ o, nílùú gómìnà yọ àwọn safe. Ẹ wá kọlù wá, ẹ wá kọlù wá. Ẹ ti fa wèrè lọ́yàn o. Abdulramonu, ó ti fa wèrè lọ́yàn. Ẹ kọlù wá lókè Ọ̀dẹ. Ẹ mọ àti bá bí ìyá aláìyá ẹ mọ̀ rí mọ̀ pọ̀pọ̀ yín níṣẹ́. Ẹ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ máa ṣòfò ní orí ọ̀rọ̀ Òkè Ọdẹ tó wà nílẹ̀ yìí. Tó bá dá sí negatively, wàá ṣòfò ni. Àfa àwòlárí tó sọ̀rọ̀? Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń fi ẹ̀sìn tàn, ẹ lọ change orúkọ yín. This is a sample fún yín wípé Fúlàní ọ̀tọ̀, Yorùbá ọ̀tọ̀, despite the ẹ̀sìn. Àwọn àáfàá yẹn, wọn ò ní sọ̀rọ̀ o, because 79% wọn Fúlàní ni wọ́n. Wọ́n fẹ́ kí wọ́n gba ilẹ̀. Tó má ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán, ẹ wá rí wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe àná kún mọ̀ láì sàlámà lẹ́kùn, ẹ máa wá ṣe ẹrú ní abẹ́ wọn. Àwa ò ní í gbà. Ọlọ́run ògún gbọ́ ní bí apátìgì àbíbo ní Kwara North. Kwara North nísìnyí, wọ́n ti gbé sórí news. Àwọn ọmọ Kwara North bí ẹ̀hún pátìgì àbí kí lórúkọ wọn tí wọ́n dìde, emir wọn, ó ti ní kí wọ́n lọ arrest wọn. Ó ní pé bàbá yẹn sọ̀rọ̀ against banditry, pé kí ló tí wọ́n ń pa wọ́n. Wọ́n ní emir àwọn ti ní kó lọ arrest ẹ̀. Ó ti máa sọ̀rọ̀ against pé kí ló tí wọ́n ń pa yín. So you want us to keep quiet? Olórí ibú. Ẹ bá mi kọ pé ẹ bá mi kọ sí comment section. Ọmọ yìí, irun òbò ìyá ẹ̀, irun tó yẹ kó wà nínú òbò ìyá ẹ̀ tí bàbá ẹ̀ máa fi ṣeré, irun yẹn gangan gangan òun ló kó tó kó sẹ́nu. Ẹ̀yin náà wá dúró irun, ẹ wá dúró irun tó kó sẹ́nu. Ẹ ti rí, ẹ ti rá dúró irun tó kó sẹ́nu, ẹ rá dúró irun tó kó sẹ́nu. Irun òbò ìyá ẹ̀ ló kó sẹ́nu. Irun òbò tó yẹ kó wà lóbò ìyá ẹ̀ tí bàbá ẹ̀ máa fi ṣeré, òun ló kó sẹ́nu. Olórí ibú, enemy Yorùbá ni wọ́n, ẹni ìkà ni wọ́n. Ẹ ráwọn àáfàá yẹn, wọn ò ní sọ̀rọ̀. Ẹ̀yin ẹwùjọ́ tí wọ́n ti lọ ti èèyàn mọ́lé. Ọmọ Fúlàní mélòó lẹ́rí tí wọ́n tì mọ́lé? Ọmọ Fúlàní mélòó lẹ́rí tó ní case? Ọmọ Yorùbá tó máa ní case pẹ̀lú wọn, àti ọmọlé ni àti ọmọ arrest. Yes, ó ti kọ́ arrest wọn for protesting against banditry. Àti ọmọ ọlọ́kẹ́ kúrá ni ìyá yín.
Gbogbo ẹni tí bá ti wá sílé, ó máa ṣe kinní kan. Mo fi wo, mo fẹsẹ̀ mi sílẹ̀ lẹ̀ báyìí, mo búra fún yín, mi ní dé báyìí. Ọlọ́run ó máa júwèé ibi tí sàárè ẹ̀ wà fún mi ni. Tó bá tiẹ̀ ń rò lásán wípé ẹ Yorùbá wù yẹn, tó bá dé a máa dáwó kan, mi ní dé bá ẹ. Mo fọba tó ní mí, mo fi búra, màá dé bá sàárè ẹ̀ ní wọ́n máa sọ sàárè lágbájá àbí tó bí ẹ tán sísí nìyẹn. Sàárè ẹ̀ ni máa dé bá. Ò bá jẹ́ lọ́ọ̀yà, ò bá jẹ́ speaker, ò bá jẹ́ àfà, tó bá ti ń rò àbò wà ní meeting, bá wọn sọ, sàárè ẹ̀ ni máa dé bá. Tó bá wá jẹun kánú tó ò tí ì kú, orí àárẹ̀ ló máa wà, o ò ní lè ṣe nǹkan kan, wàá máa yàgbẹ́ sójú kan, wàá tọ̀ sójú kan ni. Àwọn alálẹ̀ òkè ọdẹ wọ́n á fọ́ ẹ ní ojú, wọ́n á rọ ẹ lápá, wọ́n á rọ ẹ lẹ́sẹ̀, wọ́n á gbé képọ̀n ẹ̀. Orí ìdè àárẹ̀ ló máa wà lórí ọ̀rọ̀ òkè ọdẹ yìí. Abdulramonu, wàá nù ni, ó máa nù ní ẹni ànù ní ẹ, wàá dẹ̀ nù ní ẹni ànù ní ẹ. Abdulramonu, ó máa nù ní. Ẹ máa release òkè ọdẹ, òkè ọdẹ, ẹ máa release òkè ọdẹ yẹn. Ẹ máa jáwọ́ ńbẹ̀, ẹ lọ síbòmíì, ẹ lọ síbòmíì. Sórí wọ kíní kan, kíní mi rántí orúkọ ẹ, mi rántí orúkọ ẹ. Wàá padà gbé fọ́tò, máa padà tí máa dé láti ṣiṣẹ́, máa wá jókòó. Ó lè já lẹ́yìn, ó lè já àárọ̀ ọ̀la, máa wá tẹ́ fádà ẹ kalẹ̀, máa gbé píkṣọ ẹ sórí system mi, máa wá yọwọ́ ẹ bí ẹ ń yọwọ́ ọṣẹ. Ọmọ fún mi máa ń yọwọ́ ọṣẹ lọ́jà, máa yọwọ́ ẹ ẹ̀kẹ́ ẹ̀ kọ́ndí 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 kan yẹn bí ẹ ń fi kàngúmù kọ ẹlẹ́kẹ̀ẹ́, bí ẹ ń fi kàngúmù kọ bẹ́ẹ̀ kẹ̀kẹ́ kọ́ndí kọ́ndí kan yẹn, máa yọwọ́ ẹ. Imú ẹ tó fẹ́ tó dàbí àdèmú Fúlàní yẹn, ojú ẹ bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀ yẹn, máa yọwọ́ ẹ. Máa nípa ìmọ̀ fọ́tò ìyá ẹ àti bàbá ẹ náà. Orí ẹ tó pa bí fùrọ̀ ọ̀bọ tó yẹ pé o ò lè ṣe, ọlọ́run lè ṣe ṣó láì dé fìlà. Girlfriend ẹ, olórí ẹ pàjọ orí bàbá jírébi lọ. Wọ́n ní kèlèkèlè báyìí lórí ẹ rí bí fùrọ̀ ọ̀tọ̀ Ọlọ́run. Màá ní kó má mi wá fọ́tò ẹ tó jẹ́ wípé o ò dé fìlà bí ẹgbà tó kótó kékeré ni o, fọ́tò bàbá ẹ, fọ́tò ìyá ẹ, màá wá sọ di fracas. Wo lórí ọ̀rọ̀ òkè ọdẹ yìí, wo yàrá ìyẹn níbọ̀ tó bá bọ̀tà tó bá sọ anything tí màá bọ̀tà fún onítọ̀ tó pọ̀ máa lè ní mí. Tí Tinubu bá sọ, tó bá bọ̀tà tó bá sọ anything tí yóò dáa nípa wọ́n ṣe pa àwọn èèyàn mi lókè ọdẹ yẹn, ah, tí mi bá bú Tinubu tó pọ̀ máa lè ní mí. Mi ìfẹ́ kí anybody tó bá fi lè sọ anything. Ọmọ Balógun ni mí. Ẹ̀kan lèèyàn máa ń kú, èèyàn kí ń kú lẹ́ẹ̀mejì. Ìyá ẹfún ṣe tán tẹ pàtàn ẹ̀dà fún wa, tẹ sọ pé ní ibi ni Olúfúnmi Ransome Kuti, ìyá mi fún mi láyọ̀. Táwọn bá dìde nígbà yẹn ni àwọn obìnrin ìyá máa jẹ wá nísìn. Wọ́n dìde, àìmọye obìnrin, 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 obìnrin wọ́n já kíkanjú tí wọ́n ti dìde nílẹ̀ Yorùbá. Àwọn obìnrin lọ sógun nílẹ̀ Yorùbá tó ti di wọ́wọ́wọ́ báyìí. Èmi gan ti ready ni. Tó bá dẹ̀ pé ẹ come back home, ìyá ẹ ibi tí máa wà náà má ti pa ẹ́, èmi máa bẹ̀rẹ̀, èmi máa wà náà fáwọn èèyàn pé wọ́n ti pa ẹ́. Ibi tí máa wà lélẹ́yìí, ó ti di wàhálà, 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 ó ti di wọ́wọ́wọ́. Bí tá a wà yìí, mi ìfẹ́ anybody ẹ fẹ́ dá sí, má wulẹ̀ dá sí, má wulẹ̀ dá sí. Wọ́n wo máa mọ̀ pé òní mí. I am a dry meat that fills the mouth, the fire that burns without faggot. If you don't know, go and know. I am a dry meat that fills the mouth, the fire that burns without any faggot. So any faggot tó bá fẹ́ wá, o lè fẹ́ wá. Tó bá fẹ́ wá, ẹ dúró láyé yín. Listen, I go enter you, you go enter me, you go enter each other. Ṣùgbọ́n tí n bá wọnú yín níwájú, màá bọ́ ta lẹ́yìn. Àwọn tí wọ́n mọ̀ yín, wọ́n á bá yín sunkún. Wọ́n máa ṣètò, máa fún yín lépè ní. Abdulramonu, gómìnà Kwara State, ẹni àánú, ó máa nù ní. Tí ó bá ṣe solution sí ìkòtò wà lẹ́yìn, Abdulramonu ó máa nù ní. Ètò bá campaign fún Mukare, mo sì ń bọ̀ wá fún ẹ. Ṣé tí mo ṣe lánàá, àwọn èèyàn jẹ́ kí n ráyè sọ̀rọ̀ sí ẹ. Mukare tó ń campaign fún Abdulramonu, Mukare tó ń campaign fún Abdulramonu, ẹni àánú, apàṣẹ tíátà bí kí ló ń pera ẹ̀ tó ń campaign. Ìgbọ́nà ló ti wá o. Wọ́n takò sọ̀rọ̀ nípa òkè ọdẹ tí wọ́n ti ń pa wọ́n nísìn, tí wọ́n fún àwọn Yorùbá fẹ́ di ẹni àánú. Mukare èyí wùn mí, oní tíátà tó ń campaign fún Abdulramonu, ẹni àánú nísìn. Tó bá fẹ́ wọ́n fún Yorùbá fẹ́ nù, tó fẹ́ di ẹni àánú, wọ́n takò wá sọ̀rọ̀ nípa òkè ọdẹ, àbí kò pe Abdulramonu lórí aago ọ̀rẹ́ ẹ̀sìn. Àwọn máa já iṣẹ́ ẹ o. Èmi Yorùbá Wuyì ló kọ mi. Ẹ bá ẹ kọ́ tìbí bí ẹ sẹ̀lẹ̀ sí Mukare pé mo challenge tó bá ti bọ́tà, àbí kò pe Abdulramonu ẹni àánú, kó tún ṣe fídíò kan. It's not a threat.
London ló wà, Amẹ́ríkà ni mo wà. Kó tún ṣe fídíò kan, a máa ṣe fídíò, máa analyse ẹ ni. A máa ṣe fídíò, máa analyse. Ó ní sẹ́wọ̀n tóun máa ṣe tó máa ní star ni ẹ. Mi ò ń ṣe star, mi ò ń ṣe star. Lórí ibi tá a dé, ó ti di woro sí woro. Anybody wá kàmpé fún Abdulramonu lára yóò ní tíátà yẹn, ayé yín ẹ máa nù ni, ayé yín máa nù, wọ́n máa pa ẹ, máa ti pa wọ́n lókè ọ̀dẹ ni. Anybody wá kàmpé fún Abdulramonu, wọ́n á pa yín, máa ti pa wọ́n lókè ọ̀dẹ ni. Ó wá sí òkè ọdẹ, ó dẹ̀ gba ó dẹ̀ àwọn ẹ̀dẹ̀ gba ìbọn lọ́wọ́ àwọn ọdẹ tiwa, ẹ wá attack wọn. Olórí ibú yìí, ọmọ tó kórun òbò ìyá ẹ̀ sí ẹnu, ọmọ tó kórun òbò ìyá ẹ̀ sẹ́nu. Yorùbá wuyì, ọ̀rọ̀ wẹlẹ́mọ̀pẹ̀lẹ́ lọ́rọ̀ tá a sọ yìí, àsámọ kò ní í dá fún ìyá tó bí ẹ. Olórí ibú ìyá tó bí ẹ, tó yẹ pé ọmọ ọdún 6 ni wọ́n ti ń tọwọ́ bọ̀ nídìí ìyá ẹ̀. Mo ti wọ́n bá mi wá fọ́tò ẹ̀ wá o, tó yẹ pé ọmọ ọdún 6 ni wọ́n ti ń tọwọ́ bọ̀ nídìí, tó lọ gbé oyún egbére tó bí wọ ọmọ òfò. Ọmọ ń bí ọmọ, kò ní sense àti tọ́ ẹ. Ìyá ẹ̀ ò tọ́ ẹ àbí?